Ṣe tọrọ jẹ, jẹ́ kí ohun tá fún ẹ tẹ́ ọ lọ́rùn. Àìnítẹ́lọ́rùn nìbẹ̀rẹ̀ olè, ojúkòkòrò nípìnlẹ̀ gbogbo wọn. Ẹ bọ́mọdé tó ń ṣojú kòkòrò wí, ẹ dá wọn lẹ́kun nígbà èwe wọn. Tó bá wọra tán, ohun tí wọn kì í tẹ́ wọn lọ́rùn. Oúnjẹ olóúnjẹ ló ń wù wọ́n, aṣọ aláṣọ ló máa ń dára lójú wọn. Jọ̀wọ́ jáwọ́ nínú ìwà ìbàjẹ́, jẹ́ kí ohun tá fún ẹ tẹ́ ọ lọ́rùn kó má bàa dolè lẹ́yìn ọ̀la. Àfọwọ́rá nìbẹ̀rẹ̀ olè, ibi ojúkòkòrò ló ti ń lọ. Èyí kò tó mi màmá, jọ̀wọ́ fi díẹ̀ sí i. Oúnjẹ táyé bó ṣe pọ̀ tó, ìbẹ̀rẹ̀ ojúkòkòrò ni. Dẹ́kun ìwà ojúkòkòrò ní píníṣín kó má bàa di gbéwìrì lẹ́yìn ọ̀la.